Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣebí wọn ò jà? Ah, ṣé ẹ rò pé ńgbà tèmi náà wà ń bẹ́ mi fún yàn nìkan ni ó ń gbọ́ sí náà? Kò dẹ̀ tí dẹ́ empowerment lẹ́yìn gbà yẹn náà anyway. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé òun fún mi lówó tí mi sọ fẹ́ Esabod. Àwa náà bá ṣiṣẹ́ ẹ̀, a lè má sì mọ́ sí i, a bá ṣiṣẹ́ dáadáa. A lè bá ṣiṣẹ́, a dẹ̀ mọ́ bá ṣe ṣe ń bẹ̀. Ẹ ṣe rí pàwa náà ò bára wa jẹ́. Ẹbí sí wèrè, ẹbí sí wíyà. Ṣé ẹ rí kẹsàbọ̀dù má tẹ̀ fún wọn kọ́bọ̀? Mo ti sọ náà for the fact wípé bẹ́ẹ̀ ṣe wà yìí sìn mà bí sí wèrè, Àbíkẹ́ ò gbọ́dọ̀ kóyàn sọ́tọ̀ pé àwọn yìí o, àwọn ọmọ mi, tẹ́ bá fẹ́ fún àwọn ọmọ yẹn nìkan, Àbíkẹ́ gbọ́dọ̀ mọ̀ sí ẹ, gbọ́dọ̀ gbẹ̀yìn ẹ̀ lọ́ṣẹ́. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ká fàbò sí sí, mi ò dẹ̀ fẹ́ fi fracas sí kẹ́ understand. Àbíkẹ́ gbọ́dọ̀ mọ̀ sí pé àwọn ọmọ tàbíkẹ́ kó sí jọ yìí o, mo fẹ́ fún wọn lówó o, olórí, ṣé ká fún wọn àbí ká má fún wọn? Ẹ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Àfi tẹ́ bá jẹ́ pé bóyá ẹ ti rò ó pé Àbíkẹ́ ò jẹ́ nǹkan kan mọ́ wájú yín, ẹ̀ díàfọ̀ tó bá fẹ́ bínú kó bínú. Ń tẹ́ ṣe rí pé mò ń sọ fún olórí burúkú Kẹ́mi Moshood náà nìyẹn. Àfi tó bá ti believe pé Esabod ò dẹ̀ jẹ́ nǹkan kan mọ́, tí n bá ṣe mo ṣe náà nìyẹn. Ó gbọ́dọ̀ jẹ́ kí ó mọ̀. Ẹ má jẹ́ ká fi àbòsí so. Ó gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ wípé ah, màmá o, màmá ṣáà ló ń pè wọ́n, màmá o, ọmọ yín yìí o, ó lè olójú kòkòrò ní fi góòdì o, mo fẹ́ fún lépìn ni o, báwo ni, ṣé kí n fún àbí kí n má fún? Ókè, kò wá sọ yẹn nìyẹn. Ní fi gold, báwo ni gba 20,000 yìí o? Ẹ ló màmá ní fi gold o, mo ti fún ní 20,000 yìí o. Ìyẹn lè mọ̀ pé ní 20,000 yẹn, gbogbo àwọn empowerment yẹn ló gbọ́dọ̀ fún pátápátá. Àmọ́ olè ní fi gold, ní fi gold ò ní sọ gbogbo 20,000 yẹn pátápátá ní fi gold máa kì sápò tó máa máa wò. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ ipò lò ṣe ọmọ ní fi gold nìyẹn. Mo ti sọ rí pé ọmọ yẹn ò lè ṣoríire. Ọmọ tó bá ti ní àbòsí tó dẹ̀ lójú kòkòrò bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé ojú kòkòrò ló wà lára ẹ̀, ọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ ò ń ṣoríire. Ó tọ̀rọ̀ rẹ̀ ní ká dẹ̀ bára wa sọ, ẹ má jẹ́ ká fàbòsí sí, torí tó bá jẹ́ mi náà ní Esabod ni màá bínú ju bẹ́ẹ̀ lọ. Kò yé yín? Ó tọ̀rọ̀ òun ní ká bára wa sọ. Tó bá jẹ́ mi náà ni màá bínú ju bẹ́ẹ̀ lọ. Kẹ́mi Moshood ni ò ṣe dáadáa in the first place. Òun ló máa kọ́kọ́ lọ bá àwọn ọmọ yẹn lórí àbòsí náà dẹni, torí èmi ò rí pé àwọn ọmọ yẹn máa gbójú gbáyà tó máa lọ sọ pé ẹ mummy Kẹ́mi, ẹ wá fún wa lówó, ẹ mummy ò fún wa, ẹ Esabod fún wa lówó, ẹ jọ̀ọ́ máa èlò lẹ́ máa fún wa, ẹbí ń pa wá. Mi rò bẹ́ẹ̀. Òun ló máa fọgbọ́n pe àwọn ọmọ yẹn sọ́dọ̀ pé ẹ máa bọ̀, ẹ èlò báwo ni, kí ló need? Ẹ òun náà fẹ́ proof pé òun náà lówó lọ́wọ́ pẹ̀lú gbèsè tó ti jẹ káàkiri yẹn. Olùṣe ọmọ olórí burúkú Kẹ́mi Moshood yẹn o, ọmọ àlè Kẹ́mi Moshood yẹn o. Òun náà fẹ́ proof ara ẹ̀ pé òun náà lówó lọ́wọ́. Báwo ni, èló ni màmá fún yín lóṣooṣù? Ẹ 30,000 ni. Ok, màmá fún yín ní 50,000. Ẹ ok, bá mi fún àwọn tó kù náà. Ó lo sí níbi gòdò dẹ̀ ní pín kárí. Lẹ́sẹ̀ rí pé òun gan ó tì í lára nígbà tí Esabod bẹ̀rẹ̀ sí ní ṣe ṣóòfún now. Tó bá jẹ́ pé kì í ṣe pé ó ṣe ní ṣe àbòsí ni, ìgbà tí wọ́n ti wá call ẹ̀ out, ẹ wá mọ̀ pé gbà ó ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe update, ó wá fi Esabod sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti ń ṣe update bí tẹ́lẹ̀ o, àgbàlagbà kan, ìyá kan, bàbá kan, kò fi dárúkọ Esabod o. Ẹ mọ̀ pé ó ti ní nínú, ó ti fẹ́ bà team jẹ́, ó ti ń wo bó ṣe máa bá a jà, kò tí ì wá rí ló ṣe lo àwọn empowerment. Ṣe mọ̀ pé normal person míì pé àwa ń bá Esabod jà, àwọn àdàmà wí pé ah, ṣùgbọ́n kàn fún wọn lówó ni, but nǹkan tó da ò da, kò lórúkọ méjì, kò da ló ń jẹ́. N tí ò da kò da, kò lórúkọ méjì, kò da ló ń jẹ́. Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Ohun tí Kẹ́mi Moshood ṣe yẹn, olórí burúkú èèyàn ló máa ń ṣerú ẹ̀. Ó lò ṣí èèyàn ló máa ń ṣe ohun tí Kẹ́mi Moshood ṣe. Ìka èèyàn, Burúkú tó wò pé kóun dá yẹ̀yẹ́ èèyàn síta, ẹ jẹ́ kí n dá yẹ̀yẹ́ síta, jẹ́ kí n pariwo lé káwọn ayé lè mọ̀ pé èèyàn burúkú ni. N tó ṣe nìyẹn. Of course, àwa máa wí pé ṣe bókàn fáwọn ọmọ empowerment lówó ni, kò yẹ kí yẹn bí Esabod nínú ìyá yẹn gan pàápàá gan. But ní deep down, ẹ mọ̀ pé ohun tí Kẹ́mi Mọ̀túùdù ṣe kì í ṣe nǹkan tó dáa ni. Kẹ fọmọ mi lówó, kẹ má sọ fún mi, kẹ wá sọ̀rọ̀ pé inú mi máa dùn. Ọmọ mi tẹ́ ẹ fún lówó náà, ìyẹn náà sọ fún mi.